Mọ̀, ṣáàtìmọ̀, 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 wòs àlàyé, ṣáàtìmọ̀, ṣáàtìmọ̀, àlàyé. Ah. Started from bottom, I got to the top, I got money for spending. Hop in the club, I got cash in the trunk, tell the ladies to hop in. Hey, ladies around, keep on shaking it. I'm loving the way you be rolling it. These are the days when I talk, but the booty be shaking. I swear I be saying this. Ẹrù tó gbé sí bàdí ìbọn. Wo bó ṣe ń yí láì ṣe rótọ̀. Ijó ló fẹ́ jó fún Ọlámilékan. Ijó yìí lè kill bí Terminator. Àbẹ̀bí yìí lè pààyàn. Temperature mi máa ti ń gbóná. Ẹ bá mi kí kápá tó jábọ̀. Ijó yìí lè jẹ́ kó máa jóná, ó ti fẹ́ máa múná. Ẹ bá mi mú kẹ́ kíkó ewu. Ẹ bá ti mọ ẹ kíkó ewu. Ó sì kàn ní kíkó ewu. Ẹ bá mi mú jójó ẹ kíkó ewu. Ṣáà tí mo pẹ́ kíkó ewu. Ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ kíkó ewu. Ẹ bá mi sọ̀rọ̀ tán jẹ́ ká bọ́ sí kọ̀rọ̀ má máa ṣe bí ọmọ tó ń gbé ewu. Yá gbà síbẹ̀. Ẹ kíkó ewu. Ó sì aláyé kíkó ewu. Gbà síbẹ̀. Ẹ kíkó ewu jó aláyé kíkó ewu. Ṣáà tí mo tó kíkó ewu. Ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ kíkó ewu. Gbà síbẹ̀. Ẹ kíkó ewu. Ó sì aláyé ẹ kíkó ewu jó. Gbà síbẹ̀. Ẹ kíkó ewu jó. Aláyé ọmọ yẹn ṣàkọkú. But I don't give up. Me, I'm stingy. Sort of like I'm Ijebu. Now bend down, now go low. Yeah, track that out, you know. You can't be my fan the way you roll. When you do that thing, I get loco. Ṣé mo ṣáà ti mọ̀ pé mo ti ṣọmọṣọmọ láyé yìí tí mo wá mo ti gbọ́mọgbọ́mọ ọmọ yìí tún fẹ́ sọ mí di gbọ́mọgbọ́mọ nǹkan tí mo rí yìí yí mi lọ́pọlọ ẹrù yìí ti fẹ́ pa mí dá padà ó fẹ́ sọ mí di dán mi dá padà eléyìí ò màmá fọ́ ní àwàdà. This is why you have to commend that father. Ẹ bá mi mú kẹ́ kíkó ewu ẹ bá ti mọ ẹ kíkó ewu ó sì kàn ní kíkó ewu ẹ bá mi mú jójó ẹ kíkó ewu ṣáà tí mo pẹ́ kíkó ewu ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ kíkó ewu ẹ bá mi sọ̀rọ̀ tán jẹ́ ká bọ́ sí kọ̀rọ̀ má máa ṣe bí ọmọ tó ń gbé ewu yá gbà síbẹ̀ ẹ kíkó ewu ó sì aláyé kíkó ewu gbà síbẹ̀ ẹ kíkó ewu jó aláyé kíkó ewu ṣáà tí mo tó kíkó ewu ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ kíkó ewu gbà síbẹ̀ ẹ kíkó ewu ó sì aláyé ẹ kíkó ewu jó síbẹ̀ ẹ kíkó ewu jó aláyé ọmọ yẹn ṣàkọjù. I don't give up. Me, I'm stingy, sọ́dọ̀ lọ́ka mi jẹ̀bú. Ẹrù yìí ti fẹ́ pa mí dá padà. Ó fẹ́ sọ mí di dán mi dá padà. Eléyìí ò màmá fọ́ ní àwàdà. This is why you have to commend that father. Ẹ bá mi.